Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo fẹ́ yẹ ká gbọ́ comment Alápinni Òòṣà. Gbogbo wa la mọ̀ sí Ganiu Nafiu Alápinni Òòṣà. Nígbà tí President Tinubu fẹ́ jáde fún 2023, ní 2023 as president of this country, a lot of people ló ń bú àwọn ẹni nígbà yẹn, èmi gan pẹ̀lú, because I don't know the reason why téèyàn kan máa camp yẹn tó jẹ́ camp wọn gbà yẹn ní MC Olúọmọ. Ó camp wọn láti campaign fún Tinubu fún 2023. I believe that ẹni tó benefit kìíní yẹn jù òun ní MC Olúọmọ àti àwọn obìnrin, torí to me, àwọn ọkùnrin ò really benefit much lọ́dọ̀ MC Olúọmọ tó obìnrin. Gbogbo wa la mọ influence obìnrin lọ́dọ̀ ọkùnrin, but màá fẹ́ jẹ́ ká kọ́kọ́ wo fídíò Alápinni Òòṣà iná, kẹ́ wo nǹkan tó sọ nípa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti gọ́ọ̀mẹ̀ntì tó ń wà lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ wò ná.
Bí àwọn à ń ṣe pẹ̀lú dùnú pé mẹsáyà wa ti dé, nǹkan Tinubu jẹ́ ní ká ti nífẹ̀ẹ́ ti pẹ́, ó dẹ̀ ṣe dáadáa láàrin àwọn òṣèré òdì, torí ẹ̀ ló jẹ́ ká jáde.
Fún 2 months.
Oṣù 2 la fi jáde.
Ẹ kí wá lọ fún yín gẹ́gẹ́ bí kúṣẹ́ o.
Ẹ bóyá orí wọn ò tí ì pè débẹ̀ ẹ nà débi ká máa fi ronú ẹsẹ̀ wọn ń ṣe nǹkan fún àwọn èèyàn káàkiri yàtọ̀ sáwà gan. Òṣèré mélòó náà lè ṣe nǹkan fún?
Ìkíní, mo fẹ́ kí Alápinni Òòṣà kọ́kọ́ mọ̀ nǹkan kan pé ẹ̀yin náà fúnra yín, ẹ ro ti Nàìjíríà lápapọ̀, tí yín nìkan lẹ́rù, torí ẹni tó interview yín ń béèrè lọ́wọ́ yín pé kí wá ní nǹkan tí ẹ gbà in return. Èmi believe pé téèyàn bá campaign fún èèyàn, fún benefit àwọn aráàlú ni, kò ń ṣe fún benefit ẹ̀yin nìkan. So to me, inú mi dùn pé ó ẹ̀ ṣẹlẹ̀. So next time, ẹ campaign fún purpose of everybody ni, kò ń ṣe fún purpose of ara yín nìkan. Ohun tó fà á tẹ́ fi rí pé ó ṣẹlẹ̀, ó padà rí bẹ́ẹ̀ nìyẹn. Èèyàn kì í máa ń wà selfish. Ṣe rí gbogbo àwọn gọ́ọ̀mẹ̀ntì wa, most of all of them, wọ́n wà too selfish. Àpapọ̀ àwa náà, èmi gan fúnra mi tí mo ń sọ̀rọ̀ yìí. Ṣe rí poverty, ó lè múyàn ṣe nǹkan tí èèyàn ò fẹ́ ṣe. Ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí ọ̀rọ̀ Alápinni.
Iye àwọn tó súnmọ́ wọn tí wọ́n àwọn náà gé ní lára wọn. Ṣé yíyan máa ló ń wò ríran kò rí àwa àgbà arúgbó nígbà tá à ń ṣe campaign? Sójú Ṣèyí dí ni sọ́fọ̀ nítorí pé àwọn àgbà òṣèré kan ṣe.
Òṣèré mélòó tẹ̀lé bá lẹ́kọ́ jáde fún campaign yẹn gbà yẹn?
We are over 100.
Over 100.
Gbogbo arìn kiri, àtàgbàlagbà àti ọmọdé, níbi táwọn kan ò lè campaign wọ àwa wọn bẹ̀. Olú ẹ̀ ń wọ àárín ọjà káàkiri láìsí wèrè.
Ẹ ṣé wọ́n gbowó kalẹ̀ fún yín tẹ̀ ń ṣe gbogbo stress nígbà yẹn lọ?
Wọn gbé kankan kalẹ̀. Èpè oríṣiríṣi ló ń lọ lórí comment gbogbo àtàkì.
Yes.
Wọ́n post èpè sí everybody. Ọ̀rẹ́ mi Ọláìyá tó lọ sí òwò Ayémọ́já nítorí Tinubu, èpè tó gbà bí iṣẹ́ yìí kò ìbọn náà, wọ́n post ẹ̀ sí ní gbogbo gbà.
Bọ̀ agbọ́n gbà yẹn pé wọ́n fún bàbá Ọláìyá Mọ́tò.
Ta ló fọ́? Ta ló fún? Kò sẹ́ni tó fún. Bàbá ló dẹ̀ lọ ẹlẹ́ẹ̀kejì. Ẹ tó yẹ ká máa fi àgùntàn là káàkiri, ká máa fi gbé wọn ṣépè.
Ẹ ní campaign ẹ̀kejì fún bàbá?
Ní tí ro.
Kí ló dé?
Ìdí pé campaign ẹlẹ́ẹ̀kejì gan, àfàìmọ̀ ká má tún fi pè tí ń dì gan pé ẹni tó bá dìbò fún un. Ṣèyí yẹn wá ń fò káàkiri, ń lọ ọlẹ̀ àwọn mọ́là káàkiri ní ìsanwó hospital. Ṣé kò sẹ́ni tó síìkì nílẹ̀ Yorùbá bí ni? Hospital mélòó ló ti wọ̀ nílẹ̀ Yorùbá bí lọ sanwó àwọn aláàrẹ̀? Ọlọ́run bá wa dáyà wa padà fún un. Yóò jẹ́ kò sí gbàgbà bóyá orí afẹ́fẹ́ Emefiele yóò jẹ́ burúkú yà, kò sí bí ó ṣe ní jẹ́.
Ṣe rí, ẹ má jẹ́ kí n tàn wá, gbogbo wa la mọ̀ wípé n tó ṣẹlẹ̀ ní country ní agbára. À ń kọ́ lóun ran Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́ láti ṣe ohun tó bá lè ṣe. Ìkíní, gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ yìí, mi máa sọ fún wa, Nàìjíríà tóbi lọ́pọ̀lọpọ̀ láti dá ṣe. Ìdí nìyẹn tí mo yẹ máa ń sọ wípé àwọn politicians wa, wọ́n wà too selfish, torí pé ohun tí wọ́n fẹ́ ṣe ni pé kọ́ wọ́n dé position yẹn, kọ́jẹ́ kó nǹkan tó fẹ́ kó jẹ. But màá jókòó, màá rò pé ṣé owó ni Tinubu ò ní ni àbí ipò?
Ṣe rí ìtẹ́lọ́rùn, ó ṣàgbà ohun gbogbo. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí wa, wọn ò ní ìtẹ́lọ́rùn ni. Tinubu ti capable láti sọ pé òkè mi ò ṣe nǹkan kan, wọ́n jẹ́ kí n tún country ṣe. Now, ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí sí, ẹ wo nǹkan tálápẹ̀ ní sọ. Everybody ló mọ̀ pé everybody is in pain, because tó bá débì kan sìn, tó bá ra nǹkan lénìí, tó bá máa dijọ́ kejì, kíní ẹ̀ ti ga, ó ti ga sókè sí. But ohun tálápẹ̀ ní sọ yìí, gbogbo àwọn artist àti actress tí wọ́n ṣe kinní yẹn, wọ́n ṣe torí tara wọn ni, wọn ò ṣe nítorí àwọn aráàlú. Torí tara wọn ni wọ́n ṣe ṣe. Ẹ wo gbogbo wọn bó ṣe ń move around. Fídíò yẹn lẹ́nu lẹ́wọ̀n yìí. Now, nǹkan tẹ̀yìn ṣe torí tara yín tó wá padà wá já mọ́ yín lọ́wọ́, àwọn èèyàn lè pity yín náà, because mo jókòó, mo wò báwo lè kọ́ máa kọ̀ ṣe dédé stop yín pókè òun wá camp yín síbí báyìí for good 2 months. Wọ́n ní kẹ́ má ṣe anything, ẹ jọ stop iṣẹ́. Àtẹ́lẹwọ́ ẹni kì í tọ́ni jẹ náà. Ẹ̀yin gan fúnra yín ẹ̀ believe nínú mo kudos to those people tó jẹ́ pé wọ́n pè wọ́n at that time, wọn down. Yes, Tinubu ti help a lot of people lẹ́kọ̀ọ́, ó ti help a lot of actor lẹ́kọ̀ọ́, but pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ní country, everybody is in pain, and that is why to me, I don't always blame Tinubu for the problem we are facing in this country right now, because problem yóò ṣẹ̀ ṣẹlẹ̀, but policy tí Tinubu ti bọ̀, òun ló dàbí pé ó ba gbogbo ẹ̀, ó wá rún jégéjégé. But excuse me, tí Tinubu bá believe pé fine, kíní òun lè rectify ẹ̀, sọ problem tó ń ṣẹlẹ̀ fún wa, but ó kàn jẹ́ wípé politics, government, ó ti wà too secret jù. A lot of things wà tí wọn ò ní sọ jáde fún wa pé ó ń ṣẹlẹ̀. A lot of things wà. Ẹ wo gbà tí Ọláìyá jáde last time tí wọ́n ń béèrè question lọ́wọ́ ẹ̀ pé kí ló mú ṣe, ó lóun kàn ṣe torí pé òun nífẹ̀ẹ́ ni. Bó ṣe torí ìfẹ́ ní Ọláìyá ṣe ṣe kinní yẹn ni, àbí torí tara ẹ̀? Torí àwọn gọ́ọ̀mẹ̀ntì tẹ̀yìn ń believe pé wọ́n máa kí ẹ̀ fún yín, wọn ò kí ẹ̀, family wọn náà kí ẹ̀ nípa ẹ̀, àtẹni tó súnmọ́ wọn. Ẹni tó benefit nǹkan tó ṣẹlẹ̀ yìí kò ju MC Olúọmọ lọ. Òun ló benefit ẹ̀, and to me, òun náà ló yẹ kẹ́ fà lọ́wọ́, fẹ́ fà lẹ́sẹ̀. Báwo lè kọ́ máa kọ̀ ṣe ní pé kẹ́ abandon iṣẹ́ yín? Èèyàn kan máa kọ̀ sọ fún pé ẹ abandon iṣẹ́ yín, ẹ jẹ́ máa abandon ẹ for good 2 months, ẹ jẹ́ máa kó gbogbo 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 kílò kẹyìn, ẹ kó wá sóòtẹ́ ẹ̀ kan, wọ́n wá lọ́ọ̀jì sí tó sẹ̀, ẹ wá bẹ̀rẹ̀ sí move kákàkiri. Míì ní ẹ má campaign fún Tinubu, but èèyàn kan ò lè gba bí tó ti ń jẹ. Tó bá yẹ pé lóòótọ́ iṣẹ́ yẹn lẹ̀ ń ṣe tẹ́ fi ń jẹun, èèyàn kan ò lè sọ bẹ́ẹ̀ fún yín. Ó mì pé nǹkan kan ti ń ṣẹlẹ̀, ó mì pé ó ti ń fún yín láwọn nǹkan kan tó ti jọ yín lójú kẹ́ tó lè ṣòro ẹ̀ fún. Èèyàn kan sọ fún mi sí pé kí n fiṣẹ́ mi lẹ̀, kí wá jókòó síbi kan, ó máa ní nǹkan tí máa rí ń bẹ̀ náà. Tí ìbàjẹ́ rí nǹkan bẹ́ẹ̀, ó ti máa ní àǹfààní kan téèyàn rẹ̀ máa ti ṣe fún mi tí mo tó lè ṣòro ẹ̀ fún. Àǹtorí àǹfààní àtara yín nìkan ni, kò ń ṣe tàǹfààní taráàlú. So inú mi dùn pé ẹ jáde, ẹ sọ mind yín. Everybody ló mọ̀ pé Nàìjíríà yìí ti di nǹkan ẹ̀mí, but the thing is, èmi máa tún sọ sẹ́, Tinubu kọ́ ni source of the problem of this country. Ẹ ò gbà tẹ́gbọ̀n tí ń pariwo, even Tinubu fún ara ẹ̀kan tó jẹ́ president lẹ́ni, òun náà pariwo, wọ́n lé kúrò lù torí pé country ò da, country ò da, country ò da. Òun náà wá tún débẹ̀, ó tún wá ń fún wa ní àwọn policy tó jẹ́ pé wọ́n affect àwọn poor masses. So everybody need to come out and say their mind. But my own is, má kọ̀ wá sọ́dà comment mi kò máa wá believe pé àwọn kankan ti gbowó fún ẹ, wọ́n gbowó fún ẹ, wọ́n náà lọ ṣe tiẹ̀, because everybody ló mọ̀ pé country yóò fara rọ. A ní rí jù báyìí lọ lórí ètò. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.